Náà máa fẹ́ pa torí ẹ̀ náà ṣe kó ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nínú àwọn, mo máa sọ ọ̀rọ̀ kan, nínú àwọn babalá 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 sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho pẹ̀lú àwọn Àfọ̀njá, wọ́n jọ gbà lọ́rí ni. Family ni wọ́n. Irú èmi sì ọmọ aládìkún ni mí.
Lóòótọ́.
Pẹ̀lú àṣẹ ọlọ́ọ̀tẹ̀ máa lọ oríkì ilé wa bẹ́ẹ̀ náà tó ní ládé ẹ̀rù wọn kí a máa kọ bẹ́ẹ̀ ni mò ń sọ tí bàbá mi ọmọ Adéyẹmọ tó jẹ́ pé àwọn náà jẹ́ kan nínú àwọn tó nílẹ̀ nínú ọ̀rọ̀ tí ìdílé wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé aládìkún ni mo ti jáde. Nígbà tí wọ́n pa Àfọ̀njá tán, gbogbo àwọn tẹ̀mọ̀ pé àlàyé lélẹ́yìn ẹni pé àyà nínú àwọn ológun ìgbà yẹn, nígbà tí wọ́n pa Àfọ̀njá tán, àwọn olóòótọ́ gẹ́gẹ́ bí bàbá mi Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n pa Àfọ̀njá tán, àwọn yẹn bínú, wọ́n bínú kò wọ́n kọrí sọ́nà Ògùn State bẹ̀rẹ̀. Òun lẹ́sẹ̀ máa ń rí ọba àdìrókò, àwọn ọba kan ní gbogbo bẹ̀rẹ̀, gbogbo àwọn ìgbèríko ìgbèríko, àwọn ọba tó wá láti Kwara State tí wọ́n wá tẹ̀lú
tó sáfẹ́ mi wọn.
Tí wọ́n jẹ́ lára àwọn jagunjagun gbà yẹn, àwọn jagunjagun tí wọ́n kúrò pé àwọn ọ̀dàlẹ̀ tí Àfọ̀njá tó gbára lé tó jẹ́ ọmọ Yorùbá bíi.
Ókè má bàbá mi, má bínú pé mo kọ́ tì í hàn mi kọ́ tì í hàn, mo kọ̀ fẹ́ kọ́ mi ni. Ṣé àwọn ọ̀tàn tẹ̀lé ń sọ yìí, ṣẹlẹ̀ wò pé àwọn àáfàá tí wọ́n ń jà fọ́ lọ́hùn, tí wọ́n sọ àwọn dọ̀tá ilẹ̀ Yorùbá yìí, ṣẹlẹ̀ wò pé àwọn àáfàá yìí mọ ìtàn ìṣá?
Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀, wọn fẹ́ kó jáde. Tẹ́ bá wo bàbá mi Lájí Abbas.
Ààrẹ Lájí Abbas.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wò pé wọ́n tú àṣírí kan ní àwọn nǹkan sẹ́ni mẹ́sẹ̀ pé kí wọ́n jọ kan máa tú àṣírí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá tú àṣírí, nǹkan máa bàjẹ́.
Nǹkan á bàjẹ́ lọ ni.
Nǹkan á bàjẹ́. Àṣírí pọ̀ gan, bàbá mi. Àsìkò ọ̀rọ̀ tí ì tó.
Àsìkò rẹ̀ tí tó.
Àwọn máa mú léke tí ní bí bàbá ń jẹ mọ́sà.
A máa yan sí.
Àwọn máa yẹ díẹ̀ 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 díẹ̀, tó bá yá, bàbá àgbàlagbà, àlejò akẹ́rù alọ̀.
Apọ̀ wọn nílé.
Akọ̀ nílé. Torí pé Yorùbá nífẹ̀ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àlejò, òun la ṣe gbà wọ́n mọ́ra, òun ló pa Nàìjíríà lẹ́nu.
Òun tẹ́ bá lè wà àwọn tó ń da ìlú ìlàmúlé ní àwọn Fúlàní tí wọ́n gbà mọ́ra yìí.
Bẹ́ẹ̀.
Tí òun wá gbọ́dọ̀ máa ta ní ẹ̀lọ́pọ̀, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn on daily basis. Ó wá ní bọ̀bọ̀ tèmi máa ń notice, àwọn àfáà kan sọra wọn di píyẹ Ọlọ́run yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tó bá kidnap lọ ìbọn ọ̀pọ̀ sọ síta, tó bá kidnap ní Kwara State, wọ́n sọ. Ṣùgbọ́n tí èèyàn kọ́kọ́ bá bọ́ náà ní Kwara State, wọ́n á sáré fò ìdájọ́.
Bàbá mi, ló lè sọ ìgbà tí wọ́n ti kidnap nílọ. Lọ́wọ́lọ́wọ́ tí mo sọ yìí, ní Kwara State, wọ́n jagun nílùú kan lọ́wọ́lọ́wọ́ ní Kwara State tí àwọn bandits yẹn attack, tó jẹ́ pé àwọn èèyàn wá wà nínú igbó láti bí oṣù kan.
Tí àwọn ọlọ́dẹ ti wà lóko.
Bẹ́ẹ̀ ni, tí àwọn ìjọba gbogbo fọwọ́ sí àwọn torí kó jẹ́ ara àwọn bandits. Àṣírí mo sọ fún yín, tí wọ́n wà lóko láwọn tí mo mọ̀ tó dá mi lójú, tó yẹ pé àwa Kwara, àwa Ìlọrin ká ṣe ní tìlú díẹ̀, àwọn tó lọ lọ ṣé ká sọ gbogbo olówó bí wọ́n ṣe jí àlájà kan gbé, wọ́n jí máa kan gbé.
Ẹ̀mí ìyẹn.
Ní side yìí mẹ́ta tí wọ́n ní kiri ẹ̀ náà ní lílọrin o, tó jẹ́ pé ó ní bí wọ́n ṣe ń dáwó káàkiri ní báyìí láti gbà wọ́n jáde. Ìwọ tó bá jọmọ̀ lọ́dún bá já mi. Gbogbo ìgbà tí wọ́n jí èèyàn gbé lọ́fà, àwa tá a kó wà nínú àwọn tó lọ rescue ẹni tí wọ́n jí gbé.
Gẹ́gẹ́ bí ọlọ́dẹ àbí.
Tí mo tẹ̀lé wọn débẹ̀ báyìí, tí èsì pé bóyá àlẹ́ àtàgbà yẹn pọ̀ nígbà náà lọ́wọ́. Àìmọye tó ń ṣẹlẹ̀, àwọn fọwọ́ bò, àwọn ajá sọ̀rọ̀ ẹ̀sìn. Ǹjẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ló kàn àbí bí orílẹ̀-èdè ṣe máa wà
Bí gbogbo wa ṣe máa wà láyé?
Wọ́n pa wá, ẹ̀ ní sọ̀rọ̀ ìgbà tó jẹ́ gbogbo àwọn ẹni tí wọ́n ń gbé yẹn, Yorùbá gangan ni wọ́n, wọ̀n kì í ṣe Fúlàní.
Fúlàní láwọn tó ń òkè pé nígbà tẹ́pẹ́ àwọn tó ń gbé.
Yorùbá ni wọ́n.
Ìgbà tí Fúlàní ò di Fúlàní gbé.
Bẹ́ẹ̀ ni, Yorùbá làwọn tí wọ́n jí gbé.
Ìgbà.
Ṣé nǹkan yẹn làwọn máa máa wò? Gbogbo kan wọ́n bàjẹ́, orílẹ̀-èdè ń bàjẹ́, ẹlẹ́yìnjà sí ètò, ẹlẹ́yìnjà sí ẹ̀sìn. Gbogbo àwọn nǹkan yìí tí ò yẹ kó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fi àwọn bandits ṣàpèjúwe. Ẹ jẹ́ sọ fún yín látara àwọn nǹkan tí mo sọ pé àwa mùsùlùmí àbúrú dáadáa.
Bandits, wọ́n ti ń borúkọ Ìsìláàmù jẹ́, wọ́n ń borúkọ mùsùlùmí jẹ́. Kí wọ́n bá fẹ́ pa èèyàn, wọ́n á tún ṣe Allahu Akbar. Ǹjẹ́ tó bẹ́ẹ̀ sì mọ̀? Ǹjẹ́ ṣé ń tọ́lọ̀ ní ká ṣe nìyẹn? Ẹ dáhùn. Ṣé ní gbogbo àwọn nǹkan yà àbúrú sí? Ǹjẹ́ báwo la ṣe lè kọ Ìsìláàmù mọ́? Ǹjẹ́ báwo la ṣe lè kọ ẹ̀sìn mọ́? Wọn ṣe yẹn ẹ̀yẹ ẹ̀ ṣe ẹ̀ jà sí ọ̀rọ̀ ààbò náà. Ẹ máa kó yóò yẹ kẹ́ ẹ̀ dìde kẹ́ ẹ̀ jà fún ààbò. Ẹ bá jà fábò, wọn á lè sọ pé Ìsìláàmù dà.
Ẹni tó bá tiẹ̀ wà láyé ló ń jà fẹ̀sìn.
Ẹ̀ tó máa dá, ó máa dá fún bàbá mi. Tó bá ṣe pé gbogbo àwọn àwa mùsùlùmí a sọ̀pọ́ọ̀tì láti rí pé a jà fún ààbò, ètò ààbò fún gbogbo àwọn ọmọ ìyá wa ni, wọ́n á sọ pé ẹ̀sìn tá a gbé dání o, ẹ̀sìn tó dáa ni. Wọ́n àwa náà tó máa sọ reality. Mo fẹ́ mú kọ̀kọ̀ wá, bàbá mi. Fídíò kan trend bí ọjọ́ mélòó tí wọ́n kírun lójú títì.
Ok, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Ẹ̀yà àpàtẹ bá wà ní ẹja mi òye mo sọ pé mi ìfẹ́ mọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ló máa ń mọ́rọ̀ wá. Àwọn ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lànàbì sọ pé a lè kírun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ànábì sọ pé a lè kírun bẹ́ẹ̀. Inú tọ́lẹ́ẹ̀tì wà bẹ́ẹ̀. Ẹ gbọ́, ojú ọ̀nà tí wọ́n fẹsẹ̀ rìn, tí ojú ọ̀nà a lè kírun bẹ́ẹ̀. Ẹ gbọ́, ibi tó lè dìstọ́pù ẹlòmíì, ibi ẹ̀gbin, a lè kírun bẹ́ẹ̀. Orí àkàtà, a lè kírun bẹ́ẹ̀. Tó bá dàbí irú ẹ máa jáde kẹ́ ẹ sọ. Ojú ọ̀nà táwọn èèyàn tí wọ́n á kírun tó yẹ pé mọ́tò ń gbàgbé etí kọ́tà tún ni. Kí ni ẹ̀tọ́ tí a fi lè máa kírun lórí ẹ̀? Ẹ jẹ́ sọ fún yín nínú ọ̀rọ̀ Ọlọ́run náà ni pé ohun tí mọ́sálásí kò bá tó ti kún kọ́, ẹ má ti lọ sí mọ́sálásí mi. Mọ́sálásí kan ti máa kún àbá tó yẹ kẹ́ lọ sí ibòmí. Ẹ máa kà ó sílẹ̀ kí wọ́n lè pẹ̀pẹ̀ fún títì. Ẹ wá kí express ẹ̀ ń ba àwọn.
Ṣé àwọn kọ́nà bọ̀bọ́ yẹn ń jẹ́ ẹ̀pàṣá?
Wọ́n ba kẹ̀kẹ́, wọ́n nà pa nìkan, wọ́n ba kẹ̀kẹ́ ẹ̀jẹ̀.
Wọ́n ba ẹ̀kẹ́ jẹ́.
Ìsọ́mẹ́tì ló ba kẹ̀kẹ́.
Mo padà gbọ́ pé wọ́n pa
Mi ti ẹ̀ gbọ́ pé bóyá ó kú o, mi ti ẹ̀ gbọ́ bóyá ó kú. Ẹ dáhùn, ẹ jẹ́ kí wọ́n ká sọ reality fúnra wa. Ǹjẹ́ tó bójú mu kí àwa tá a pera wa ní ẹlẹ́sìn mùsùlùmí kí a máa ṣe irú nǹkan báyìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa? Tí ẹni tí ò bá bófin lọ, tí ò bófin mu, a lè máa ṣe. Ẹ má jẹ chance pé a ti máa ń kírun lójú ọ̀nà yẹn, a ti máa ń ṣe kírun kò. Àwa tá a jẹ́ Yorùbá gangan la gba ẹ̀sìn yẹn sódì. Gbogbo àwọn tó kírun níjọ́ yẹn, pásítọ̀ Fúlàní àti mi ò gbọ́dọ̀ ń gba ẹ̀rọ wọn. Torí níwọ̀n ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀, ọkàn wọn ò sí níbi Ìrun tí wọ́n kí mọ́.
irun.
Ẹlòmíì kàn sí sára lẹ́kọ̀ọ́ ẹ̀yọ̀kọ̀ báyìí, ó fò dìde lọ́dọ̀ bá wọ ẹ̀kọ́ bá kékeré jẹ́. Ẹ gbọ́ ni Ọlọ́run sọ sí ẹ̀rùn mo lè sọ kí ó díẹ̀.
Of course.
Ọlọ́run sọ ní ààyè kan ní Kùránì oníbàdàn bisimilayi rahman, ó ní yá ànásù kò dúró mímọ́ fil ardi alálàtọ́ ìbá wà látẹ̀tẹ̀ ní wọ́n tí wà tó sẹ̀ ìtọ́ ìdáwó làkọ́ àdúgbò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ló sọ. Kò pé àwa mùsùlùmí o. Ó ní yá ìlú ànásù, mo pe gbogbo ọmọ ẹ̀dá dámọ̀, àti Kírísítẹ́nì àti mùsùlùmí àti babaláwo àtọmọdé àtàgbàlagbà àti wọn ni kò lóòrùn nínú àfẹ àrè láti wá jẹ tó wà lórí ilẹ̀. Ó pín nígbà níta abẹ́jẹ́ ní kì í só jẹ. Ẹ gbọ́, báwo la ṣe ṣe dáadáa nú ayé, ara bá abẹ́jẹ́ ni. Báwo la ṣe máa wùwà dáadáa ní ayé, ara bá abẹ́jẹ́ ni. Wà látẹ̀tẹ̀rì owó tí wà tó ṣe nǹkan. Ó ní alálàtọ́ yìí bá pẹ̀lú tó tọ́ àti tó mọ́. Gẹ́gẹ́ bí nǹkan gbé dání táwọn èèyàn sọ pé ọ̀nà òsì, ọ̀nà lánàá làwa ń gbà torí pé à ń tú àṣírí, à ń sọ òótọ́ fáwọn ènìyàn. Ọ̀nà tó tọ́ ni. Ó tún wà, ó ní wà látẹ̀tẹ̀ ni owó tí wà tó ṣe tán ìgbà òkú làkó àdúgbò ní. Ó ní ẹ má sì tẹ̀lé lánàá sí tán. Mòmí máa ń yàwọ̀ kan pé
Àwọn àfáà yẹn máa wo yìí.
Bẹ́ẹ̀ Ẹ bàbá àgbàlagbà, ṣètọ́nù tí wọ́n sọ ní Kùránì, òun kọ́ ni èṣù táwọn Yorùbá ń lò.
Kọ́ máa bá yín fà á.
Ẹ gbọ́ mi o. Tó bá ní ká bá wà ṣètọ́nù. Ṣètọ́nù tí wọ́n sọ nínú Kùránì bá wà mùsùlùmí, ẹni bá gbé Ṣàngó lẹ̀, á sọ pé ṣètọ́nù. Tó bá gbé Ọya sílẹ̀, á sọ pé gbogbo ẹ̀ lè sùn lọ́dọ̀ àwọn mùsùlùmí. Àwa mùsùlùmí ò kí la lè fún èṣù àtàwọn
tí wọ́n tẹ̀lé.
Gbogbo àwọn Ọ̀ṣun yìí, àfi ká pé gbogbo wọn ṣe nǹkan.
Tọ́ pé gbogbo wọn ní ẹbọ.
So gbogbo àwọn nǹkan yìí, kò sí tó kàn wá. Ọlọ́run tó nílà kó dínú kún wà ní ẹ̀dẹ̀ ẹ ṣe títí yín, káwọn náà ṣe tiwọn. Gbogbo àwọn nǹkan yìí pé ká ṣe àkíyèsí pé ẹ
Ókè, Ọlọ́run sọ pé kán ṣe tiwọn, kí àwọn náà ṣe.
Bẹ́ẹ̀ ni o, kí ẹlẹ́bọn ṣe tiẹ̀, bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògbọ́nà.
Káwọn àfáà lọ rí máa wo yìí.
Wọ́n mọ̀ tó wà ní Kùránì ni mo sọ.
Wọ́n máa Ee, gbogbo àwọn àfáà ẹ̀ máa wo yìí.
Bàbá ẹ̀kọ́ tó wà ní Kùránì ni mo sọ. Ẹ jẹ́ sọ pé ṣé ẹ rí gbogbo ìjà tí wọ́n ń jà nípa ẹ̀sìn, mo ti lágbájá wọn ní mo sì gbogbo Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní láìsà sẹ̀dí ìlú mọ́gìrábà náà ìlú náà sẹ̀dí ìlú mọ́gìrábà náà ìdá ìdá. Ó ní kìí ṣe alágbára ènìyàn lẹ́ni tó lè là ìmọ́lẹ̀ àbí tó rò bí bóyá òun lágbára láti ṣe nǹkan lórí èèyàn. Ẹni tá a lè pè lálágbára ènìyàn lẹ́ni tó kápá ẹ̀mí ẹ̀ nígbà tó bá ń bínú lọ́wọ́.
Tó control anger.
Tó control anger ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn tí mo bá ní kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tá a lọ lọ́rùn, mo bá ní kí n lọ síbẹ̀.
Ẹ jẹ́ ká fìyẹn ṣe ìjọ mi.
Torí ẹ̀, gbogbo àwọn àfà, ó yẹ kẹ́ ẹ jẹ́ ká kápá ẹ̀mí wa, torí pé gbogbo ẹ̀ tó bá ti kápá ẹ̀mí ẹ̀, òun gan lè gbé alágbára. Ó ní tó lè ṣe, ó ní tó lè gbé jáde. Ǹjẹ́ sí gbogbo wa yẹn, ǹjẹ́ sá ṣe?
Ǹjẹ́ a ṣe?
Ǹjẹ́ sá gbọ̀dọ̀ ẹ̀? Ànábì ló sọ pé mọ̀lẹ́ mo mọ̀lẹ́ láyé sìbá á ní tọ́lì ní wọn tọ́lì bù nìyà. Ó ní pé olójú kòkòrò méjì ò lè dúró láyé. Àwọn nǹkan wá tó jẹ́ pé onímọ̀ tẹ́ bá wọn ta lọ́lọ́run yẹn, onímọ̀ ni ó lè fẹ́ wá mímọ̀ ni. Bẹ́ẹ̀ gbọ́, àwọn kan wálé ayé lásán. Nǹkan tí ta lọ́lọ́run náà ṣe, ó lè wà rọrùn lọ́dọ̀ àwọn tó ní ìwé yẹn. Ẹ gbọ́, but nǹkan tó ṣe, kò sí nǹkan tí Ọlọ́run bá wọ̀ sí. Ẹ gbọ́ mi yé? Torí ẹ̀mọ́ pé má sọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo títa lọ́lọ́run ṣe o, kò sí tọ́lọ́run bá wọ̀ sí. Àbí kí a sọ̀ra níbi ọ̀rọ̀ ẹnu tí ẹ rí ẹnu náà máa ń kó bá ní gẹ́gẹ́ bá nàbí lè sọ pé alibalawo akálìbìmọ́tì àdánwò ọmọ ènìyàn ti fi sórí àwọn yìí máa ń la ni àwọn yìí lè máa ń pa ni lára àwọn kankan ni. Oríṣiríṣi mo rí tí wọ́n ní pé ìbínú Ọlọ́run ó máa bá ta lọ́lọ́run, àbó òun ló bá ta lọ́lọ́run, kìnnìkan kìnnìkan òun ló ti lásìdẹ̀.
Èmi tí ẹ̀rọ pọ̀wọ̀ security ló yẹ ká máa sọ báyìí.
Bàbá ara security Ọ̀rọ̀ security kò sọ pé ó yẹ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀.
Òun sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Òun náà ni mo sọ yìí.
Tá a bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ká fèsì Security, torí pé tá a bá di ẹ̀sìn, nǹkan tó fa tí security ti bẹ́ẹ̀ ní nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, security bẹ́ẹ̀ débi pé Ìsìláàmù tí inú àwa mùsùlùmí bá ti sọ̀rọ̀, ẹ̀wọ̀ ọ̀rọ̀ gún mi, mo fi sọ bẹ́ẹ̀ o.
Ká fèsì tó jẹ́ kókó. Islam
Torí pé wọ́n jẹ́ mùsùlùmí, àwọn èèyàn jẹ́ mùsùlùmí, ẹ máa ní kí wọ́n dá wọn sí.
Kẹ gbogbo àwọn ọba, irú àwọn tó ní repentant.
Nǹkan tí mo lọ, Ẹ lọ wádìí ẹ̀ dáadáa.
Gbogbo àwọn mi sí.
Gúnmi wà nínú àwọn tí wọ́n ní kí wọ́n filẹ̀ lọ́wọ́ àwọn tó ṣe ẹ̀wọ̀n. Wọn kì í ṣe àkọ́kọ́ lélẹ́yìn, wọ́n ti pa àwọn kan náà náà.
Kábíyèsí Ọlọ́run.
Torí ẹ jẹ́ ká gbogbo ọmọ Ìlọrin, gbogbo ẹ̀yà àfáà Ìlọrin, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, má jẹ́ ká dàpọ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ jẹ́ ká wá àtúnṣe bí ebi ṣe ń pa àwọn èèyàn, bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́sẹ̀ ń jí ni pé kí wọ́n pa àwọn èèyàn. Ẹ̀yin náà jáde pé ẹ fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀ mọ́. Gbogbo nǹkan yìí, ẹ̀ wá àtúnṣe sí, ẹ wá pariwo ọ̀rọ̀ ẹ̀sìn lọ́tún, ẹ wá sọ ìyẹn ní business débi pé ìyẹn lè fẹ́ focus. Ẹ wá dojú àwọn èèyàn kúrò níbi ibi tó ẹ̀kọ́ ti sọ̀rọ̀, ẹ wá gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọlé. Mo bẹ̀ gbogbo wa, mo rọ̀ wá nítorí tọ́lọ́, ààbò orí ààbò gangan ló ṣe kókó. Gbogbo ẹ̀yin àfáà yìí, mo fi Ọlọ́run ọba búra sí i. Gbogbo ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ mọ̀ mí àti ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ rí mi tí mo ò ní dárúkọ yín, tí sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí ò wò pé ẹ jẹ́ Fúlàní, tó fún yín nílẹ̀, tó rán yín travel, tí mo mọ̀ dáadáa bí ẹni mo wo tí àwọn kankan dẹ̀ wà lẹ́yìn tẹ̀ ṣe prógámù bí lórí ẹ̀ lọ́dọ̀ sí Sunday Igboho tó dẹ̀ fún yín ní ilẹ̀ láti kí Yorùbá lè ṣe tó dé rárá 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 tọ̀. Ìgbà tí Yorùbá lè ṣe ń dé tó bá yín dá sọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn náà, ìpínlẹ̀ má bára yín jáàmù kókè ìjọ torí Ọlọ́run, òun lẹ́yìn ti gbowó. Bẹ́ẹ̀ Wọ ẹ rántí pé Ìgbòho, ẹ máa ń pè sí wáàsí tẹ bá fẹ́ ṣe.
Ìkórìíra tó lẹ̀ kórìíra Ìgbòho yìí náà torí ẹ̀sìn náà ni.
Ìgbà yẹn, ṣé wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì Ìgbòho?
Tí wọ́n fi
Ṣé wọ́n tẹ́ sọ pé ológun tí wọ́n ń balẹ̀, ó dẹ̀ ní tó ń donate fẹ́ yàfa?
Every donation wọn pàápàá.
Ẹ dáhùn. Ìgbòho ń jà fún gbogbo Ìgbò mi sọ pé Yorùbá ló ń jà fún, ó ń jà gbogbo Nàìjíríà.
Ó Gbogbo Nàìjíríà.
Ẹ̀rẹ̀ gbé lẹ́sẹ̀, ẹ sọ pé kiri kọ̀ọ̀kan. Ẹ wo tó bá yẹ lórí máa lórí ẹ̀rù. Ẹ máa mọ̀ pé ariwo tó ń pa ẹ̀yin fúnra yẹn máa pa ló síta. Bàbá mi máa ń kúrò lọ ìṣeré o.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá ti sọ lẹ́nu. Kí ló fà á tí àwọn olórí burúkú tí wọ́n pera wọn ní repentant Boko Haram yìí, kí ló fà á tí ọkàn wọn ṣe ń balẹ̀ everyday? Òun ni wípé wọ́n mọ̀ pé backup ẹ̀sìn wà. Táwọn olórí àwọn bá ti halẹ̀ mọ́ àwọn governor, president pé ẹ wá tẹ́lá ti fa àwọn ènìyàn wa ilẹ̀, gbogbo mùsùlùmí ò ní dìbò fún ara wọn kan tó ń lò nìyẹn. Ṣó yẹ kó tó bá mú terrorist ní gbogbo àgbáyé, wọ́n máa ń pa wọ́n rẹ́ ni, wọ́n máa ń pa wọ́n rẹ́ tí wọ́n kì í ṣẹ́kù, torí ìwà yẹn inú ẹ̀jẹ̀ ló wà. Ẹ wá sọ pé ẹ mú terrorist lọ síbì kan, ẹ ń kọ́ bó ṣe ń ṣe shoemaker, bó ṣe ń ṣe tailor. Owó tó yẹ kẹ́ ẹ ná lé àwọn tó wà ta tí wọ́n ríṣẹ́, tí wọ́n rí kankan, ẹ kẹ́ ẹ ná lé àwọn waste products. Ẹ tó bá yá sí, wọ́n á tún tú àwọn yẹn lẹ̀, wọ́n á tún máa dàgbà nílùú, wọ́n á tún máa dàlú láàmú. Ìgbà kan ṣáà làwọn kan protest, àwọn tí wọ́n ti kọ́kọ́ jẹ́ ìjọba Boko Haram tó kọ́ fi sílẹ̀ tó ń protest, tí wọ́n ní ìjọba ò san owó tó ń san fáwọn mọ́, fáwọn máa fọ́n síta. Ìmọ̀jọba gbọ́gbà ẹ̀, àwọn yẹn sọ fáwọn fẹ́ fọ́n síta pé ìjọba ò sanwó fáwọn mọ́. Ẹ̀tún sì fẹ́ wá fẹ́ ṣí àwọn kan lẹ̀, wọ́n á tún pọ̀ sí i. Who is fooling who? Tòwó ti fẹ́ dàbí ipá wa fún ara wa là ń tanra wa báyìí. A lè sọ fáwọn èèyàn wa, ẹ jáde, ẹ rọ̀gbà yìí ọmọdé ẹmọ lọ́wọ́. Ṣùgbọ́n mo bá ṣe ń sọ, ẹ̀ ń rí wa bẹni tí ó mọ̀ nǹkan tó ń ṣe, ẹ̀ ń rí wa bẹni tí ó níṣẹ́, ẹ̀ ń rí wa bí ẹni, ẹ̀ ń rí wa ní ìrí ẹni tó wà jobless. Ìjà tá à ń jà yìí, ìjà tí ṣe Sunday Igboho ń jà, kò kì í ṣe Ìgbòho lọ́mọ Nàìjíríà, Ìgbòho níyàwó Nàìjíríà, wọn lọ́mọ Nàìjíríà, wọn ní ìyá wọn tí wọ́n tún ní Nàìjíríà, wọ́n tún ti ṣaláìsí. Ìjà wa ní Ìgbòho ń jà. Ẹni tó wá ń jà fún wa, ẹ wá ń gbàbọ̀dé fún. Ó dá mi lójú pé tí Ìgbòho bá wà lé, irú àwọn repentant Boko tó lọ fi sílẹ̀, wọn ní tíra yẹn. Tó bá fi wọ́n lẹ̀ wọn ní sọ sí pépà. But nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tó ń jà fún wa ti gbàbọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ wa a máa róòtọ́, à ní lè sọ ẹ̀ẹ̀kọ́ máa pa mí, ẹ̀ẹ̀kọ́ máa ṣe ṣé méjì lèèyàn máa ń kú ni. Ọjọ́ ọgbọ́ ẹ̀dá ò lè yẹ láéláé. Lóòótọ́ àfọwọ́fà, ṣùgbọ́n àkọọ́lẹ̀ pọ̀ ju àfọwọ́fà lọ. Ìwọ tọ́lọ́run bá sọ wípé ọjọ́ kú ẹ̀ ò tí ì tó, ẹ̀dá Ọlọ́run kan ò lè pa ẹ́. Àkàlàmágbó, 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 àkàlàmágbó. Mo kí bàbá mi, ẹ̀yìn náà àlùkàrẹ́ o, live and direct. Eléyìí kìí ṣe Photoshop o, combination to bad.
Abẹ́ẹ̀ni.
Now, ẹ wo bí gbogbo nǹkan yìí ṣe ń lọ. It's now getting out of hand. Tẹ́ bá lè lọ wo gba àwọn repentant whatsoever yìí, ẹ rí i pé ó lè má sọ ọmọ Nàìjíríà kan ṣo báyìí ni wọn, ẹyọ kan ṣo báyìí ó lè má sí láàrin wọn. So who is fooling who? Ṣáwà là ń tọ́ra wa ni àbáwọn ló ń tọ́ wá? Tọ́ba tiẹ̀ ń tọ́ wá, ṣé ẹ̀ka máa tọ́ra wa ni? Àwọn Fúlàní kan náà yìí tí ẹ̀yin ará Ìlọrin tí ẹ so mọ́ di ìyẹn ò ní kọ́ máa ṣe ní jàǹbá ní Fúlàní yìí nílọrin. Gbogbo bó ṣe ń òkè ẹ wò gbàtọ́ pípa palliative nílẹ̀ Haúsá, àwọn Fúlàní tó wà ní Haúsá, special bag of rice ńláńlá pẹ̀lú special bag of ẹ̀wà lọ fún wọn. Orí kọ̀ọ̀kan dẹ̀ ló ń gbà, kò ń ṣe ìdílé kọ̀ọ̀kan. Bí ẹ̀yin Ìlọrin tẹ gbà bọ̀dì tẹta lẹ́yìn lọ́pọ̀ tẹ̀sùn àwọn Fúlàní mọ́dì, kí lọ́ fún yín?
Ìgbà tó máa fún community kan lọ ní bag of rice, ọ̀kọ́ fún wọn ní bí àbí ìlàta bag ni wọ́n gbé fún odidi community.
Ẹ̀kọ́ dandan bẹ́ẹ̀.
Kẹwo bó ṣe wà too too ridiculous. And these are the people tí ẹ̀yin fi ṣe Ọlọ́run yín. Ẹ gbà bọ̀dì fáfọ́jà fine tó yẹ kẹ́ realize, ẹ fẹ́ realize torí pé ẹ̀ rí jẹ, ẹ̀ rí mu conveniently. Ẹ ti gbàgbé pé tí gbogbo ẹ̀yin tẹ wà nílọrin ní sí, tó bá tẹ bá dẹ̀gbà dẹ̀gbà tẹ bá lọ bí tágbà ń rè, àwọn ọmọ tẹ bá bílẹ̀ fi lẹ̀ ń kó wàhálà lẹ́sìn lọ́rùn, wàhálà táwọn bàbá ńlá bàbá yín nílọrin tí wọ́n kó sẹ́yìn tẹ wà bẹ́ẹ̀ lọ́rùn sí, tó jẹ́ pé àlejò ló ń jẹ́ olórí fún yín, àlejò ló ń pàṣẹ fún yín, àlejò ló ń control life fún yín.
Ẹ ṣe, tó bá yá, ọmọ onílé, ọmọ ilé àgbà yé padà.
Ìyẹn tí a bá tètè ṣe nǹkan tó yẹ ká ṣe Ẹ à ń ṣé wọ́n jókè ṣọ́ fún wa láyé àti ṣe.
Owó là ń ṣe o. A lè ṣe.
Bẹ́ẹ̀ ni
Olélẹ́dùn máa rí Ọlọ́run ọba tó
kò sáṣe tìfọ́ lọ́run.
Òun ti sọ tí ẹni tó bá ní wọ́n ríran ìríran wa bàbá tí ẹni ilẹ̀ Yorùbá, ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lẹ̀. Tó bá wá tí gbogbo àwọn British gan mọ̀ pé tó bá wá sí ìṣe ilẹ̀ Yorùbá ló máa padà wúlò ayé.
Bẹ́ẹ̀ ni ọmọ.
Nínú àwọn ìlú tó máa rule country, ìlú tí ó gba ìjù, orílẹ̀-èdè Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni
Tó torí ẹ̀ náà, bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà ṣe fún wa láyè.
Wọn ti fẹ́ yẹ ká dá dúró.
Nínú àwọn ìlú tó máa dàbí Indonesia, òun ni North wà.
Tí yàrá tí ṣọ̀kan náà yà máa jẹun àbí.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé àtijẹ àti mu wọn, ọwọ́ Yorùbá ọ̀yìnbó rẹ̀ tó máa tọ̀. Àwọn náà máa rí o country wọn tí ó fi gbòòrò.
Ṣe wá rí, ṣe rí kan tí tèmi padà gbà tí mi make àwọn first, tí mo make àwọn research kan, mo realize pé àwọn Haúsá náà ní resources, but resources tí wọ́n sọ síta, àárín ara wọn wọ́n ti ń rotate ẹ̀. Nǹkan kó wà tó pé ní Californium. Ẹ lọ sí orí Google kẹjá jọ
Bàbá wọn ní.
Màá máa gbé jáde fún yín sí. Wọ́n sọ resources tí wọ́n di tí wọ́n wá sọ resources tí wá di ti gbogbo wa. Láti jáde sí How much is Californium?
Ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀tàn.
Àwọn náà mọ̀ ó yẹ wá wò the life per kilogram, how much? Wọ́n ó yẹ wò, how much is 1 gram of californium? 1 gram títí ní báyìí, californium is 27, okay, the last is now $28 million per kilogram títí ní báyìí. Wọ́n dẹ̀ ní ibi táwọn Boko Haram tẹ̀dó sí nílẹ̀ Haúsá, wọ́n ní californium ní gbogbo bẹ̀ yẹn. Wọ́n ní àwọn nìkan ló ń tà, tó ń keep it to their self. Wọ́n dẹ̀ wà kó resources tiwa, wọ́n sọ ní ti gbogbo Nàìjíríà. Ẹnujọ́ mẹ́ta yìí ní ìjọba ilẹ̀ Haúsá kan ló ṣe wedding fún 1,000 people, tó ṣe mass wedding fún wọn, tó sanwó orí, tó fún wọn ní bed, tó fún wọn foodstuff, tó fún wọn ní everything. Ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá? Owó tí wọ́n fi ṣe gbogbo kí ní ẹ̀bùn lọ ti ilẹ̀ Yorùbá ni. Àwa Yorùbá, kọ́lọ́wà jẹ́ kí a gbọ́n o, kọ́lọ́wà dúró tì wá o, kọ́lọ́wà dúró tì wá o, kọ́lọ́wà dúró tì wá o. Now, nǹkan tó kàn báyìí ni wípé gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, kẹ́ mọ̀ pé mí ní ṣe program kí má mo fẹ́ gbé yín débẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè mí máa bí ẹ mo ní problem kìíní. Ìwọ tó bá nígbàgbọ́ nínú àgbo tó dájú, màá gbé ẹ débẹ̀ sí.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì àwọn ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Lá Aula Bitter Tea ẹ̀ ní Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Láàúlà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wọ gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́? Egbògi Láàúlà Bitter Tea ní kẹ́ ìgbélura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlà Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòdúrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, ẹ̀yin tí ìwọ sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí, mo fẹ́ jí sọ ní fún wọn o. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré, tó jẹ́ wípé tẹ bá gorí màdàm báyìí, tẹ̀ sáré dà tọwọ́ yín lẹ̀, tàbí wọ́n tó jẹ́ wípé tó bá ń kọlù ya wa, tí wọ́n kàn máa pòṣe, tí wọ́n máa wò bí àdódò ti wà, oníkóró, onípáúdà, ẹ pè wọ́n, ẹ pè Láàúlà Bitter, mo fi gbogbo ọwọ́ wọn sọ̀yà. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè máa bí àgbàlagbà ní mí, ìlú òyìnbó ni mo wà, ṣùgbọ́n mi kì í lè kílẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n pé tí bá gorí ìyàwó mi báyìí, ká tó ìṣẹ́jú 2, màá ti da tọwọ́ mi lẹ̀. Kódà gan, àìmọye àwọn èèyàn lọ máa ń pè mí pé kí ìjọba àwọn onídàádódùn pé ìlú òyìnbó láwọn wà, pé àwọn òyìnbó yẹn tó bá rẹ́ni tó á ń gbà wọn dáadáa. Kódà èmi máa ń wíìlì property ní máa ẹ wò, máa gbé yín débẹ̀.
Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yá Amẹ́ríkà pátápátá. Eré wọlé ní bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy Art. Kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́rẹ̀ yọ lẹ́nu. Àgbàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó ní pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kòkó da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ? Lórí ẹ̀ ti wà. Nílò láti kọ́ ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀ àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àgbọ́dùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbọ́dùn ọlọ́ṣẹ́ wà. Àgbọ́dùn oní páúdà. Àgbọ́dùn oníkóró. Pẹ̀lú àgbọ́dùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa ń pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy Art. Wọ́n fọ ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email African Remedy Art.
Láàúlà Bitter Tea.
Now, fẹ́yìn tẹ́ bá fẹ́ pé Láàúlà Bitter Tea, ẹ pè wọ́n sórí 08033194355. Lẹ́ẹ̀kan sí, 08033194355 tàbí 08026265000. Lẹ́ẹ̀kan sí, 08026265000. Ẹ pè nọ́mbà yín fáwọn tó bá ní kankan tó fẹ́ bá yín sọ tàbí for any update.
Orúkọ mi tẹ̀sí mọ̀ tẹ́lẹ̀ náà ní orí Adébọ́lá Eke Àkúkà Àfọ̀njá TV. Ẹ lè ní àwọn information bóyá méjì mẹ́ta àbí ẹ ní ẹ̀kọ́ tẹ́ fẹ́ bá wa sọ, ẹ lè pè sí orí nọ́mbà wa 08083892558, 08083892558. Lẹ́ẹ̀kan sí, 08083892558. Ó lè jẹ́ WhatsApp or kẹ́ pè wá direct nígbàkigbà, a wà lé fún yín.
Fún ẹ̀yin tí ẹ bá ní ìpolówó ọjà tàbí update tàbí anything tẹ́ fẹ́ bá mi sọ, ẹ lè pè mí sórí +229. Mi ò lo WhatsApp tí mo lò tẹ́tẹ́lẹ̀ yẹn, àwọn olóyìn búkọ wọn 2 by 2 kọ́ ti report ẹ̀, wọ́n dẹ̀ ti block ẹ̀. Kẹ́ pè mí sórí +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57.
747970. Kẹ́ pè mí sí kí ẹ bá mi sọ̀rọ̀. Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ṣe rí àwa ọmọ Yorùbá, a ò tí ì mọ oore tọ́lọ́run ṣe fún wa pẹ̀lú olúwa mi Chief Sunday Igboho tí Ọlọ́run jogún fún wa. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Ṣe rí níbi tabadé yìí, a ní láti dọ́dọ̀ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Wàá ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. This is Baba Ifa Akẹ́rù Master Yorùbá Nation, kì í ṣe OPC o. Tó ń pé kí ni jágbajàgba lórí ọ̀gẹ̀dẹ̀ yíya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú níbi gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo eré wa síbi kíkí ó bá yóò kí ṣe lè bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbàgbé wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Olúwe Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, olómìnira Ìgbòho òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù táwọn òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn lágùntàn so, ojúlẹ̀kùn lọ́wọ́ ìmúlẹ̀kùn lé. Nation, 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 bàbá lónìí kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ìyàwó Olúwa o, àti wọ́n ìlú ọ̀bà torí olú ọmọ nílẹ̀kẹ̀ omi òṣì bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé ṣe mọ̀ pé ọgọ́rùn-ún ọdún làjọjọ́ láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, kò sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́.
Àlùpàbẹ̀ yẹ̀wò.
Ìgbòho òòṣà, òòṣà, Ìgbòho òòṣà, òòṣà o. Tí bá ní ká ló ṣa, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Déédéé máa ṣe ẹ̀ẹ́dẹ̀ta lẹ́yìn mẹ́ta TV. Bàbá rẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ yíyá máa lọ pé gbogbo ilẹ̀ nìyẹn tó kò lè mọ̀ mọ́. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ ẹni bá ní ká máa ṣe dé. Làwọn bá rí àwa lọ́mọ ìyàwó Olúwa o. Àwa lọ́mọ ìyàwó Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú abẹ́ òkúta la mi ṣe ti Sunday. Àwa lọ Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀.
Àlùkà wà bí wọn bí èmi.
Ìgbàgbọ́ bá sọ gbogbo ará Yorùbá ò tẹ̀sẹ̀lẹsẹ̀ ọ̀gá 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 ọ̀gá. A ní kẹlẹ́wúrẹ́ lórí èso, kálágùntàn lágùntàn so. Ojúlẹ̀kùn lọ́wọ́ ìlú lẹ́kùnlé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè. Àní kẹ́pẹ́ èèyàn yèyé ojú máa lè. Yèyé kúkú màmá màmá lẹ̀ jẹ́ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbà rẹ̀ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá ìran aláyùbá. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń fẹ́ ya. Freedom fighter Nàìjíríà wa own page. Mo kí ẹ sáfẹ́lẹ́ ìbà